It's not the people's constitution. Because when you look at the preamble to the constitution, it's saying "we the people." So the question we're asking the court to determine is where there is that since the people did not gather, the people of Nigeria did not gather in anywhere to agree on any form of the constitution, and the constitution now goes ahead in its preamble to say "we the people," as the constitution not lie against itself? And if the court comes to the constitution that the constitution lies against itself, it means anything built on it cannot stand. That is why we are here. And the people that are behind this case are the Ilana Omo Oodua, who are seeking self-determination. And it is their right to seek self-determination. But instead of going to the street like the way it is being done in the southeast, the Ilana Omo Oodua, who are self-determination group, have decided to come before this court in a civilized manner to ask the court to determine whether under the 1999 constitution, it is desirable for any election to be held anywhere in Yoruba land. And we want to start with Osun and Ekiti election. That is why we are here.
But the applicants are not in court.
The applicants are here. The applicants are here.
The defendants, rather, are not in
Yes, we serve them. We serve them. That is the Attorney General of the Federation and INEC. They are not here. But the court has granted another adjournment for 11th of May and gave us order that we should serve them hearing notice. So if they are not here on 11th of May, we will proceed. The court will not wait for anybody because they have already been served. They are aware of this date. But since the case is coming up for the first time, the court wants to give them another opportunity. So on 11th of May, we will be here. And if they are not here on that day, we will move our application. It's a very simple thing.
Ẹ bá a sọ ní Yorùbá.
Ẹ jọ̀ọ́, bá wa dárúkọ yín ní Yorùbá yìí.
Well, orúkọ mi ni Tolú Babalẹ́yẹ. Mo jẹ́ agbẹjọ́rò fún Ọmọníyì Sunday àti àwọn márùn-ún mìíràn tí wọ́n pe wọ́n pe Attorney General of the Federation, olùdámọ̀ràn ní ètò ìdájọ́ àgbà sí ìjọba àpapọ̀ àti Independent National Electoral Commission, àwọn tó ń ṣètò ìdìbò ní Nàìjíríà, tó fẹ́ ṣe ètò ìdìbò ní Adó Èkìtì ní a pè lẹ́jọ́ wípé abẹ́ òfin tí a mọ̀ sí constitution tí wọ́n ti fẹ́ ṣe ẹjọ́ yẹn, òfin yẹn, tẹ́ bá wo ibi tó ti sọ̀rọ̀ ara ẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní preamble, ó ní àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àwa, ó ní gbogbo wa parapọ̀ láti ṣe òfin yìí fún ara wa, tí a dẹ̀ mọ̀ wípé irọ́ ni. Nǹkan tá a dẹ̀ ń béèrè lọ́wọ́ ilé ẹjọ́ yìí ni pé ibo ni ọmọ Nàìjíríà jókòó sí tá a fi sọ wípé àwa ọmọ Nàìjíríà a ṣe eléyìí fún ara wa? So ìgbà tí ò ti sí irú yẹn la fi sọ pé kí kóòtù ó bá wa wò ó, kán gbé yẹ̀wò, kán dẹ̀ wò ó pé ǹjẹ́ ó ṣẹ̀tọ́ láti ṣe ètò ìdìbò kọ̀ọ̀kan lábẹ́ òfin tó parọ́ mọ́ ara ẹ̀. So ìdí nìyẹn tí a fi wà ń bí, àti pé àwọn Ìlànà Ọmọ Oòduà ni wọ́n wà lẹ́yìn ẹjọ́ yìí. Wọ́n dẹ̀ ń sọ pé àwọn ò fẹ́ wàhálà, wọn dẹ̀ fẹ́ ṣe jàgídíjàgan bí àwọn kan ti ṣe ń ṣe ní ilẹ̀ Ìgbò tó ń pààyàn, tó ń jólé. So wọ́n wá wá gẹ́gẹ́ bí civilized people, gẹ́gẹ́ bí ìlú tí ọ̀làjú ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà, pé àwa ò ní gbébọn, a ò ní gbé àdá, ṣùgbọ́n ilé ẹjọ́ kó wò ó, nítorí pé anybody lábẹ́ òfin ló lẹ́tọ̀ọ́ láti sọ pé mi ò fẹ́ kí ẹni yìí kó máa ṣe olórí mi, mo fẹ́ dá dúró. So a dẹ̀ ní ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìbò tó ń bọ̀ ní Èkìtì àti Ọ̀ṣun kàtà bá wá sílé ẹjọ́ yìí nìyẹn.
A rí i pé àwọn ẹni tí ẹ pè lẹ́jọ́ wọn ò sí nílé ẹjọ́ lónìí.
Yes, àwọn tá a pè lẹ́jọ́ ní Attorney General of the Federation, olùdámọ̀ràn nípa ètò ìgbẹ́jọ́ àgbà sí orílẹ̀-èdè yìí àti Independent National Electoral Commission, àwọn tó ń ṣètò ìdìbò. Wọn ò wá lóòótọ́. Adájọ́ dẹ̀ ti rí pé a ti fún wọn ní ìwé ẹjọ́ yẹn, ilé tó lóyìnbó pè ní pé a ti serve wọn. Adájọ́ dẹ̀ ti wá fún wa ní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí pé ká padà wá, ká tún lọ ta wọn lólobó lẹ́ẹ̀kan sí pé ẹjọ́ yìí wà níwájú ilé ẹjọ́ yìí, kán dẹ̀ wá lọ́jọ́ yẹn. Tí wọ́n bá dẹ̀ wá lọ́jọ́ yẹn, adájọ́ máa Ó máa go ahead pẹ̀lú ẹjọ́ yẹn. So ibi tá a bá dé nìyẹn.
Ẹ jọ̀ọ́, àmọ́ ó lẹ́ní fún gbogbo ọmọ, àwọn ọmọ káàárọ̀ òjìrì tọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi.
Nǹkan tí mo máa sọ fún àwọn ọmọ Yorùbá ni pé kí wọ́n fi yèdénú, ká dẹ̀ máa gbàdúrà, ká má dẹ̀ go violent bíi tàwọn kan, nítorí pé tá a bá destroy ìlú wa, kò sẹ́ni tó máa build ẹ̀ fún wa. This is our Jerusalem. Whether tí Nàìjíríà bá pín o, Nàìjíríà ò pín o, ibi tá a wà yìí náà nílẹ̀ Yorùbá máa wà. Tá a bá lọ jólé, tá a pààyàn, tá a bà dúkìá jẹ́, àwa náà ló ní. A yàtọ̀ sáwọn tọ̀hún, nítorí pé ilẹ̀ Yorùbá ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìmọ̀ àti òye. So ẹ fi ìdínú, ká dẹ̀ máa gbàdúrà, ó máa ṣeé ṣe lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Thank you, sir.
Thank you, sir.
Ẹjọ́ ọwọ́ ta ni? We are still live here at the court. We are still live here at the court. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu adájọ́ tó ṣojú àwọn Ìlànà Ọmọ Oòduà. Àwọn tí Attorney General of the Federation tí wọ́n serve ní paper wọ̀ sí níbí. Ẹni tí ó dẹ̀ ṣe aṣojú wọn náà wọ̀ sí níbí. So the court has been adjourned to 11th of May 2022. We are still live here at the Federal High Court. Once again, a very beautiful morning to you from wherever you're watching.